من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Jẹ́ ṣe kòńgẹ́.
Ṣe kòńgẹ́ rẹ̀ o. Yọ́nú sí mi Ọlọ́run bá. Mo gbàgbọ́ sọ́lọ́run kan. Òru àbí ìṣàlòrò tí Kùránì wá sáyé. Ah, òru àbí ìṣàlòrò tí Kùránì wá sáyé. Òru táwọn màláìka ń sọ̀kalẹ̀ wá sáyé. Pẹ̀lú àṣẹ Ọlọ́run mi, ọba tọ́lá ẹ̀ga gan. Òru àbí ìta ń sọ lóore jẹgbẹ̀rún oṣù lọ. Ó wá kẹ́ni tí ó pàdé. Ó wá kẹ́ni tí ó pàdé òru àbíyí tá ń wí. Jẹ́ ń ṣe kòǹgẹ́ rẹ̀, àlàáfíà sí mi, ò mo mọ̀ pé òrọ̀ kan mi. Pé mo gbàgbọ́ sọ́lọ́run kan, jẹ́ ń ṣe kòǹgẹ́ òro. Jẹ́ ń ṣe kòǹgẹ́ òro, Lailatul Qadri.
Jẹ́ ṣe kòńgẹ́ rẹ̀, alákọ̀ọ́yọ́nú sí mi, mo mọ̀ pé ọ̀rọ̀ kan mi, pé mo gbàgbọ́ sọ́lọ́run kan, jẹ́ ṣe kòńgẹ́ òru, Laylatul Qadri.
Tó bá fẹ́ ṣe kòǹgẹ́ òro, Lailatul Qadri. Tó bá fẹ́ ṣe kòǹgẹ́ òro, Lailatul Qadri. Mẹ́wàá tó gbẹ̀yìn nínú oṣù Rọmọdánà gangan ni. Ká ṣàìsùn lójoojúmọ́, ká ṣe bá dà fọlọ́hún. Tàbá rọ́jú tàbá ṣe yìí pẹ̀lú àníyàn tó kúnná. A ó ṣe kòǹgẹ́ òro Lailatul Qadri. Àdéhùn tọ́bọ̀ ló ń ṣe ní ipò òun ògùn wa ńlá dá. Jẹ́ ń ṣe kòǹgẹ́ òro Lailatul Qadri.
Jẹ́ ṣe kòńgẹ́ rẹ̀, alákọ̀ọ́yọ́nú sí mi, mo mọ̀ pé ọ̀rọ̀ kan mi, pé mo gbàgbọ́ sọ́lọ́run kan, jẹ́ ṣe kòńgẹ́ òru, Laylatul Qadri.
Anábìrì Kùránì gbà lóru Lailatul Qadri. Muhammad ẹni abiyì tó ṣe kòǹgẹ́ òru abiyì. Èmi gan ṣe gbáradì fòrò Lailatul Qadri. Ṣé wọn náà ṣe gbáradì fòrò Lailatul Qadri? Wọ́n fòrú ṣe bàdà. Allah! Wọ́n fòrú ṣe bàdà tọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá ó fi pé. Kò ní sú mi, kò ní rẹ̀ mí, kò ní sú mi, kò ní rẹ̀ mí, má ṣàìsùn fọ̀bọ́ lọ́hùn. Kí lè ṣe kòǹgẹ́ rẹ̀, kàlà lè yọnu sí mi, kó jẹ́ ń ṣe kòǹgẹ́ òro. Kó jẹ́ ń ṣe kòǹgẹ́ òro, Lailatul Qadri.
Jẹ́ ṣe kòńgẹ́ rẹ̀, alákọ̀ọ́yọ́nú sí mi, mo mọ̀ pé ọ̀rọ̀ kan mi, pé mo gbàgbọ́ sọ́lọ́run kan, jẹ́ ṣe kòńgẹ́ òru, Laylatul Qadri.
Ẹnikẹ́ni tó bá dìde lóru Lailatul Qadri. Ẹnikẹ́ni tó bá dìde lóru Lailatul Qadri. Pẹ̀lú gbàgbọ́ tó bá rinlẹ̀ tó ń retí ẹ̀san lọ́hùn. Àwọn ìṣẹ́ tó ti ṣẹ̀ lọ́lọ́run á ṣe dáríjì. Yóò ránú Ọlọ́run gbà á dàbí ọmọ tuntun. Tó bá wá ṣe kòǹgẹ́ òro Lailatul Qadri. Kò síyè méjì fẹ́ nínà orí ayé àtọ̀run ni. Jẹ́ ń ṣe kòǹgẹ́ òro. Jẹ́ ń ṣe kòǹgẹ́ òro Lailatul Qadri.
Jẹ́ ṣe kòńgẹ́ rẹ̀, alákọ̀ọ́yọ́nú sí mi, mo mọ̀ pé ọ̀rọ̀ kan mi, pé mo gbàgbọ́ sọ́lọ́run kan, jẹ́ ṣe kòńgẹ́ òru, Laylatul Qadri.
Yóò ṣojú mi o, Àmínà yóò fi kẹ́ mi. Yóò ṣojú mi o, Àmínà yóò fi kẹ́ mi. Òru Lailatul Qadri yóò ṣojú mi o. Èmi ò ní sùn lọ o, wàláì mi ò ní tó gbé o. Mi ò ní sùn lọ o, wàláì mi ò ní tó gbé o. Àwọn màláíkà bá ń sọ̀kalẹ̀ yóò ṣojú mi. Kó ṣojú ọkọ mi o, Àmínà kó fi kẹ́ wa. Kó ṣojú ọmọ mi o, Àmínà kó fi kẹ́ wa.